Justice for Imole, justice for Mohbad. Guys, no be small thing o. Abeg, make una beg Wunmi, make we gather, because at least if we plenty dey beg Wunmi make she come do DNA, maybe she go know say yes, is a necessity. Because as e take dey like this, you say you love Liam, you fit lay down your life for Liam, but still you no wan save the little boy this insult, this name calling, and you claim you love him. How now? For the sake of Liam, Wunmi, please and please come out and do DNA. DNA no be difficult something, no be something wey hard to do. For goodness sake, the whole thing is becoming somehow. Your running up and down, going left, right, front, back and center will not solve the issue at hand. Because Papa Mohbad already don come let us know to say, according to say, all the money wey dey for Mohbad account is no longer there. Now, the one wey dey under your custody, because they let us know to say when Mohbad dey alive, na your account na Mohbad dey put better better money. Now they ask you, according to the news, say where the money wey dey under your custody, you say money no dey. It's very clear say Liam na him be next of kin. Liam na still your son. Na win-win thing. Nobody fit ever collect Liam for your hand. Liam is already your child. Na two things dey involved. If you talk the father of the child, because me, I still dey talk am, if you don't want to do DNA, it's very simple. Just come out, come let the world know say, see the father of my child. It's as simple as that. Because any woman wey carry belle, she know who give am the belle o. No how wey e be, no matter how the woman dey rada rada, e know who give am belle. If she say she no wan do DNA, make she no waste money. She know who give her belle. Let her come out and come and tell us who is responsible, who is the father of Liam. If na Mr. Aloba family na Liam belong, fine and good. Anywhere wey him belong, make him know say na here like this na him belong, because of God, torí Ọlọ́run, because of Liam. Guys, make una hear this update. The whole thing dey very, very annoying. E dey very, very, I don't know, I don't know. Make we gather, make we hear am live and direct.
Wunmi, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. O ò bẹ̀rù Ọlọ́run. Kí ló wà difficult for you to do DNA? Kí ló difficult láti ṣe DNA? Kí ló difficult bẹ́ẹ̀? DNA, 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 DNA. Just do the DNA and move on. Ó dẹ̀ sọ̀rọ̀ lé, ó sọ̀rọ̀ lé ayé, ẹ sọ lé ayé dógún. Wunmi, wàá máa jẹgba lọ́wọ́ mi o. Wàá jẹgba tó ní gidi, wàá jẹgba, wàá jẹgba tó ní gidi. Mo mọ̀ pé àwọn wèrè àtútù kan yòòyò, àwọn wèrè tó lọ ń sanwó fún yẹn, àwọn wèrè tó rò jẹjẹ bí ìyá yẹlò lórí burúkú yẹn, ìyá yẹlò lórí burúkú yẹn tí yẹn náà jam talk lè wọ́n máa ṣèkà fún ẹ ilé wọn. Wọ́n lọ bẹ́ sí Starboy o, tó bá lọ bẹ́ idiot aláìlọ́pọlọ inú ẹ̀ sọ pé Wùmí kọ́ ló pa Mohbad, Wùmí bíbí Wùmí kọ́ ló pa Mohbad, elúṣì aláràkà. Thank you. Ẹ̀yin èèyàn mi, for all the TikTokers that have been fighting for Mohbad for quite a while now, mo gbóríyìn fún yín o. Ẹ má bára yín jà. Nǹkan kan náà lẹ́ ń lọ, ibì kan náà náà ni. Wọ́n ní alágbẹ̀dẹ tó lu lójú kan, ó ní nǹkan tó fẹ́ mú jáde kó bẹ̀. Mi ìbá ní kẹ́ ṣí ọkàn yín, kẹ́ fọ ọkàn yín papọ̀ sójú kan. Èmi ò wá sórí TikTok láti wá gbowó lórí Mohbad, kí ló kàn mí? Ọlọ́run fìyà jẹ wá, Ọlọ́run dẹ̀ ń ṣe kí ni, Ọlọ́run gbàdúrà wa. Mo mọ̀ pé àwọn kan ń lo torí case Mohbad, wọ́n fi ń gbowó, wọ́n fi ṣe kinní kan, wọ́n ń ṣe eré, wọ́n ń ṣe yàmàyàmà. Àwọn kan tí bàbá Mohbad, wọ́n ṣàgbó, wọ́n ṣe yẹ́lẹyẹ̀lẹ. Please don't send your request yet, please. I don't want to bring anyone yet. Shout out to Veron. Veron gbìyànjú, àwa ń rí gbogbo gbìyànjú ẹ̀.
Bọ́kọ́ lòun bá a sọ di òótọ́. Kọ́lọ́hún sọ òótọ́ Veron, kọ́lọ́hún sọ gbogbo ìgbìyànjú ẹ̀, kọ́lọ́hún sọ di òótọ́. Wèrè olórí burúkú, wèrè ìyá yẹlò yẹn ẹgbà. Nobody should send any request right now. I'm so sorry. Ẹ double tap, ẹ double tap, ẹ double tap, ẹ gbé mi dé 20K. Ó yá, 20K likes. Ó yá, máa gbé lọ bẹ́ẹ̀, máa gbé lọ bẹ́ẹ̀, máa gbé lọ bẹ́ẹ̀. Live yóò gbóná lálẹ́ yìí. Wùnmí, mo fẹ́ bá Wùnmí lèmi tẹ̀lé ń bá lẹ́jọ́. Mi ò bá àwọn wèrè àtútù pòyòyò lórí Facebook àbí lórí TikTok tó ń gbè sẹ́yìn Wùnmí. Mi gbá àwọn rádaràda rédèrèdè tí bá gbà ya yín. Oh my God of mercy. Ẹni tó mọ balùkọ bá ṣeré. Wùnmí, ìwọ ló pa Mohbad. Wùnmí, Wùnmí, ìwọ gangan ló pa Mohbad. Ṣá máa sọ pé Prime Boy ló pa Mohbad ni? But Prime Boy was not the person that saw Mohbad in the last day. You went home with Mohbad. Ikú yẹn, wọ́n fẹ́ kọ mọ́ Mohbad lọ́rùn ni àti nọ́ọ̀sì yẹn. Wùnmí, ó pa Mohbad torí ogún nìyẹn, torí ogún tó fẹ́ jẹ, torí pé Mohbad ń bá ẹ jà, Mohbad ń bá ẹ jà torí kí ni? Torí pé ògbóyan ọmọ àlè wálé, torí gangbang tó ka ẹ mọ́ Mohbad ká ó káwọn mi tó ń ìjà yẹn gangan ló ń bá ẹ jà. Yes, lórí ibú. Ọ̀rọ̀ tó bá wọn ní káyà ṣì wèrè sọ, kí ló kàn mí? Ẹ̀yin wèrè tí ń mú mi, nǹkan tó bá wọn yìí kẹ́ sọ. Ṣe dára sáà lẹ́yìn lẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tá a wí fún ọbàjọ́ gbọ́, ẹ̀yin tá a fọ̀ fún ọbàjọ́ gbà. Ọlọ́run jẹ́ Ọlọ́run ní ká pasán láyé. Ẹ jọ̀ọ́, yé send request yín. Ẹ jọ̀ọ́, mi tí fẹ́ bá àwọn mi tí fẹ́ máa gbé àwọn èèyàn wọlé báyìí. Wúnmi, tó ń bá bí ìyá èrè wá fèsì mi lálẹ́. Wúnmi, tí wọ́n bá bí ìyá èrè, tó ń bá bí ìyá èrè, Wúnmi, come and face me. Wá face me. Tí gbogbo Nàìjíríà ò bá fàyà, kẹ́ pè mí lọ́mọ àlè. Wúnmi, Wúnmi, tó bá fèsì mi, tí n bá kọ́ńkà mi ò ní, mi ní jẹ́ Starboy mọ́, máa yọ orúkọ mi pé mi ní jẹ́ Starboy mọ́. Wúnmi, you're the one that killed Mohbad. That's why you are avoiding the DNA. Because o ò fẹ́ jẹ́ kí àwọn ayé, o ò fẹ́, o you don't want to put yourself into the shame. But o ti ní shame yẹn sìn. Gbogbo àwọn London bínú, gbogbo London bínú, gbogbo America ń bínú, gbogbo Europe ń bínú, gbogbo ayé ń bínú, Nàìjíríà ń bínú, gbogbo àwọn ayé ń bínú sí ẹ̀wọ̀n mi. Ìwọ ìyá Mohbad, mi sì fẹ́ bọ́ ẹ̀yin lénìí, ìyá, mo yín bọ̀ lórí ọ̀rọ̀ yín o. Abiyamọ, abiyamọ tó lóòótọ́, abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹlẹ́nu gbẹrẹfu. Ìwọ ló ń sábà hùn mí torí nǹkan tó máa jẹ. Ìyá Mohbad, ìyá Mohbad, Veron máa ní tóun bá gbá yín ìfọ̀sí reset. Èmi ò ní gbá yín ìfọ̀sí reset, bá fún yín lẹ́sẹ̀ẹ́. Ẹnu yín ó máa wọ́sẹ̀ rárá. Tẹ́ bá máa grant interview yìí next time ayé. Ẹ̀yin ayé, Bukky Jesse, ó ti fi ilé mi hàn o. Bukky Jesse, ẹnu yẹn ó máa wọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí. You see, Bukky Jesse, ó ti fi ilé mi hàn o. Ẹ̀yin ayé gbà mí o. Ẹ̀yin ayé gbà mí lọ́wọ́ Bukky Jesse o. Ìyá Mohbad, orí ẹ̀ ti yí. Mo ṣẹ̀ wá rí pé orí òpè ni ìyá Mohbad. Mo stupid. You are a disgrace to the woman, to the woman nation. Irú ẹ̀jẹ̀ ni ẹ̀yin ayé, Bukky Jesse gbà mí o. Ó ti sọ píkà ní ilé ìgbè eléré ibú. Ìwọ́n tó yẹ kán lọ kó bítì kán ná kán já yín sí wòrìwò kán kó fọtí. Èló ni Wùnmí fẹ́ gbé fún yín? Èló ni Wùnmí fẹ́ gbé fún yín? Ìyá Mohbad, èló ni Wùnmí fẹ́ gbé fún yín? Tó bá jẹ́ pé kí Mohbad wà láyé kó máa tọ́jú ẹ̀, wọ̀ ìyá burúkú yìí.
Ìyá tó fi ń ṣépè fún ìjà nìyẹn. Kò dá mi lójú pé ò lè jèrè ọmọ mọ́ táyé fẹ́ pa táyé máa fi parẹ́. Ọba ló ń sọ̀rọ̀, ọba ló ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tá a bá ti wí, àṣẹ ti gùn un. Ọ̀rọ̀ tó kékeré bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́. Afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kún kíkó lára. Ìyá Mohbad ò lè jèrè ọmọ mọ́, gbàgbé ẹ̀. Tí ó rí tí ó jẹ́ ni Bukky Jesse yẹ tí ó ti fi lé mi yọ, ó ti fi lé ẹlẹ́sìn. Ṣé kán wá máa káàánú ẹ̀ nìkan ló gba lé mi fún ẹni olórí ibú, aṣiwèrè, aṣiwèrè, aṣiwèrè.com of Nigeria. Ìyá Mohbad, mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ o, mo sì ń bọ̀ o, mi ì tí ì dé o. Alátẹnujẹ, ìyá rádaràda, ọmọ ẹ kú, ló ń gbá kírísì pẹ̀lú ẹni tó pa ọmọ ẹ. Orípò ráyé wá, orípò ráyé. Ọmọ Mohbad tó yẹ kó mú ẹ travel wá sílùú òyìnbó, kó mú ẹ kúrò nínú ìṣẹ́, inú ìyà, kó mú ẹ wá sílùú òyìnbó gbòógì, ta ló wá fẹ́ mú ẹ wá sílùú òyìnbó báyìí o? Ìyá Mohbad olórí ibú. Bukky Jesse, Bukky Jesse fi ilé mi hàn. Tí n bá gbá ẹnu ẹ, tí n bá gbá ẹnu ẹ, ah, yéé, lákúlí jàláyò, tí n bá gbá ẹnu ẹ, ìyá Mohbad, tí n bá gbá ẹnu ẹ, aláwo ní jẹun fún wọn yẹ. Ọlọ́run, kí lẹ wá sọlé ayé bí? Kí lẹ wá sọlé ayé dàwa yìí? Ojú gbà mí tí fún ìyá Mohbad. Ọmọ tó yẹ kó ṣe kí ni, tó mú ẹ kó yẹ kó mú ẹ kúrò nínú iṣẹ́ àti ìyà, ó ní Wùnmí tó ló gbá.